Odùduwà Nation. Ṣé ti gbọ́? Ẹ ti gbọ́? Àwọn tó ń kidnap, àwọn OPC ni. Àwọn OPC ló gbé ìmọ̀ wọ ilẹ̀ Yorùbá. Àwọn OPC abájọ tí Mufti Ìwó àti gbogbo àwọn àfàyè tí wọ́n ṣe ń tako Ìrù Ẹkùn. Àáfà kan bọ́ síta, ó ní ẹgbẹ́. One minute, ẹ má bínú pé mo pause. Bí àlàyé tí mò ń ṣe lọ, Ìbà Gani Adams, ẹ bá mi hashtag Ìbà Gani Adams. A fẹ́ kí Ìbà wá ṣàlàyé fún wa bó ṣe jẹ́ tó jẹ́ wípé àwọn OPC ni wọ́n kidnap, bó ṣe wá di wípé àwọn OPC ni wọ́n kidnap. Àwọn àfàyè ń bọ́ta, wọ́n tako Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn. Wọ́n ṣàwọ̀ pé kí ló lè dé, kí ló lè ṣẹlẹ̀? Àṣé torí pé wọ́n ti mọ àṣírí àwọn OPC ni. Ẹ má dé gbàgbé pé àáfà kan bọ́ta tí àáfà yẹn sọ wípé OPC dóyàwó níyàwó. OPC ò tún wá dóyàwó níyàwó nìkan mọ́ báyìí sí, OPC tún wá múṣẹ́ kidnapper mọ́ṣẹ́. Wàhálà ti wà o. Ìbà Gani Adams, torí èyí lẹ mọ ẹni tó ń pààyàn. Bàbá, ẹ̀yin lẹ mọ ẹni tó ń pààyàn, ẹnu yín lẹ fi sọ ọ, màá dẹ̀ pílẹ̀ ẹ̀ o. Ẹ̀yin lẹ mọ ẹni tí wọ́n rán níṣẹ́ kó lọ máa pààyàn. Ẹ̀yin lẹ mọ ẹni tó jẹ́ wípé kò jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn, ó ń jà fún political power títí ẹ̀ ni. Ẹ̀yin lẹ mọ ẹni tó jẹ́ wípé kò sí iye ẹ̀mí tí ó lè gbà tó bá ti rí owó. Ìbà Gani Adams, ẹnu yín lẹ fi sọ. Nísìnyí tí àṣírí ti wá túbọ̀ wípé àwọn OPC, àwọn ni wọ́n ń kidnap ní Nàìjíríà ń sìn. Àwọn OPC, àwọn ni wọ́n kọ́ṣẹ́ tí wọ́n mọṣẹ́ lọ́wọ́ Boko Haram, tí wọ́n ń kidnap àtọkùnrin àtobìnrin nílùú Nàìjíríà. Ìbà Gani Adams, with due respect sir, ẹ wá fún wa ní explanation ohun tó ṣẹlẹ̀. Àfẹ́gbọ́lá tọ̀dọ̀ yín, nítorí tá a bá sọ ọ́ sìn, ẹni OPC, ẹni àwọn ọmọ mọ́dà kìíní kan sí ibì kan. OPC ò ń ṣe ẹgbẹ́ kékeré. OPC tí gbogbo orílẹ̀-èdè tí wọ́n mọ̀ wọ́n ní. Nísìnyí o, wọ́n tuntun ti wá mọ OPC báyìí sí kidnapper o. Ṣé OPC wọn ò protect àwọn èèyàn mọ́? Iṣẹ́ kidnapper òun ni OPC gbé lọ́wọ́ Ìbà Gani Adams, nítorí wọ́n ní ẹyọ̀ ẹlẹ́yọ̀, wọ́n ní ẹjọ́ ẹlẹ́jọ́. Èwo lẹ wá fẹ́ ṣe ń bẹ̀? Ṣẹ́kù lẹ fẹ́ sun? Ẹ̀yin lẹ́wọ̀ sùsùsùsùsù tẹ́ni ọmọ Adéyẹmọ apààyàn ní President Bola Ahmed Tinubu apààyàn ní. Ó máa ń gbé 50 million fún Sunday Igboho kó lọ pààyàn, láì mọ̀ wípé iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ọmọ yín òun lẹ fi ń lo ẹlòmíì, láì mọ̀ wípé bá ṣe ń pariwo wípé a nílò ìtúsílẹ̀ àti ìgbàlà ní ilẹ̀ Yorùbá, kò sí ìtẹ̀lẹ̀ fún wa nígbà tó jẹ́ wípé àwọn ọmọ OPC ti kọ́ṣẹ́ mọṣẹ́. Kì í ṣe gbogbo OPC o, kì í ṣe gbogbo OPC tá a bá sọ̀rọ̀ ká là á o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bí àṣírí àwọn OPC ṣe tú pẹ̀lú iṣẹ́ kidnapper tí wọ́n ṣe. Kì í ṣe gbogbo wọn o, àwọn tó wá ń ṣe yìí, kí Ìbà Gani Adams bọ́ta wá ṣàlàyé fún wa, nítorí a nílò ààbò ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ́ni àwọn nǹkan ò ṣeé gbẹ̀mí lé. Ṣé OPC tí àṣírí wọn ti wá tú káàkiri gbogbo àgbáyé, bẹ́ẹ̀ ṣe ní ẹlẹ́nu káàkiri gbogbo àgbáyé, bẹ́ẹ̀ náà làṣírí OPC ṣe tú káàkiri gbogbo àgbáyé? Ṣé àwọn OPC yẹn tí wọ́n gbogbo ayé ti mọ̀ wọ́n wípé òdòbòdòbò ni wọ́n, kò sóbò tí wọn ò lè dó, gbogbo ìyàwó oníyàwó dídó ni, abẹ́ gboríkì táwọn àáfàá fún yín ni? Tó bá ní kí làwọn àáfàá kí ló condemn jù ní ìlú Nàìjíríà, ẹgbẹ́ OPC ni. Tí ẹ bá pe àwọn àáfàá jọ wípé ẹ̀yin àáfàá, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tẹ́ kórìíra OPC tó yìí? Wọ́n nítorí pé kí ni wọ́n máa ń dóyàwó oníyàwó. Wọ́n máa ní nítorí ìyàwó oníyàwó dídó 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 ni.
Kò síyàwó níyàwó tí OPC ò lè dó. Nísìnyí báyìí sọ, ó tún ti wá kúrò lórí dídó, ó tún ti wá mú kidnapper mọ́. Gbogbo àgbáyé tí wọ́n mọ̀ yín ló ní dídó dídó náà ni wọ́n tún gbọ́dọ̀ gbọ́ eléyìí o. Wọ́n tiẹ̀ ti gbọ́ kí Lady K tó sọ, because ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ló bá yín gbé wípé iṣẹ́ táwọn OPC ṣe é sí nìyẹn. Ṣé mo ohun tó jẹ́ kí wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí? Nítorí wípé ẹnu Ìbà Gani Adams ló ti jáde wípé apààyàn ní Sunday Igboho. Sunday Igboho tẹ wá pè lápààyàn, òun ló wá tú àṣírí ẹni bí àwọn OPC tó ń kidnap àwọn èèyàn báyìí. Kẹ wo ayé yín lóde. Ṣe rí pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn? Ọlọ́run ìsìn, Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀, ọba tí kì í gbowó, tí kò gbòbì, ọba tí kò kí í ṣe kíni, kò kí ń kọlẹ̀kùn kó tó wọlé. Ẹ wo bó ṣe wọlé, bó ṣe fi gbogbo yín ṣẹ̀ sí. À ń pariwo wípé kidnapper ò jẹ́ àsùn. Àwọn tìbẹ̀jù Lẹ́kì ti pariwo darí, gbogbo ìlú ló ń pariwo, tí a dẹ̀ ń rí àrídájú wípé gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Nàìjíríà làwọn agbésùmọ̀mí ti wà. Gbogbo ẹ̀ làwọn agbésùmọ̀mí ti wà, tí a dẹ̀ ń pariwo pé a need collaboration. Gbogbo ẹ̀yin alágbára jagunjagun, jagunjagun, kẹ́ bọ́ síta, kẹ́ wá gbà wálẹ̀. Gbogbo elégbèjẹgbẹ́, èmi làmọ̀tẹ́kùn o, èmi l'APC o, OPC, èmi ní irú ẹkùn o, èmi ní Paul, èmi ní Sílà, èmi làpọ́stò, kí gbogbo yín bọ́ síta, kẹ́ wá gbà wálẹ̀. Ṣùgbọ́n àárín kankan tẹ́ OPC ṣe ju wípé OPC gángan làṣírí wọn tún wá padà tú. Láwọn tó máa ń sọ wípé àwọn ní number one, àwọn làwọn mọ̀ jù, àwọn làwọn lè gbà wá, àwọn gángan gángan lè yọ, àwọn gángan ló ń kidnap. Ẹja jọ gbọ́ ẹ. A máa gbọ́ fídíò méjì. A gbọ́rọ̀ láti bá Gani Adams, a gbọ́rọ̀ látẹnu wọn, a sì gbọ́ báṣìírí àwọn OPC ṣe tú, tí àwọn mùsùlùmí tún ṣe jubilé jubilé jubilé, wọ́n jubilee jubilee jubilee. Ẹ wo ayé lóde, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ wo bí ta padà wá já sí, ẹ wo ìkóríta tí a padà wá já sí lórí wípé a ní kí ìran wa bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ àjọgbọ́.
Wọ́n jẹ tẹ́tẹ́ ní inú àwọn ará àdúgbò Ayégun lójú ọ̀nà Olójúorò nìbàdàn.
Ó bọ̀.
OPC làwọn tó jí.
Àṣé ọmọ ẹgbẹ́ OPC làwọn tó jí àbúrò Adélábù gbé nìbàdàn. Bí ìgbà tí wọ́n jẹ tẹ́tẹ́ ní inú àwọn ará àdúgbò Ayégun lójú ọ̀nà Olójúorò nìbàdàn ń dùn nígbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Olúgbénga Abímbọ́lá, ṣàbẹ̀wò sí ibi tí àwọn ajínigbé tọ́jú àbúrò olóyè Adébáyọ̀ Adélábù àtàwọn ọmọ rẹ̀ méjèèjì tí wọ́n jí gbé pamọ́ sí. Èyí wáyé lẹ́yìn tí àwọn ọlọ́pàá gba àwọn èèyàn náà sílẹ̀, tí wọ́n sì mú mẹ́rin nínú àwọn tó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn náà. Ní nǹkan bíi aago 7:30 àárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 yìí làwọn ẹrú ikú jí abilékọ Ọláìdé Adégòkè pẹ̀lú àwọn ìbejì rẹ̀ John àti Paul gbé lágbègbè Ring Road nílùú Ìbàdàn lásìkò tí obìnrin náà ń gbé àwọn ọmọ rẹ̀ ọ̀hún lọ síléèwé wọn. Láàrin odindi ọ̀sẹ̀ bíi 2 láláròyé gbọ́ pé ọ̀kan nínú àwọn tó ń bá ìdílé náà ṣiṣẹ́ fi ṣọ́ gbogbo ìrìn àjò wọn, tó sì tú àṣírí náà lé àwọn ajínigbé lọ́wọ́ lẹ́yìn tí àwọn onítọ̀hún ti bá a di awo pé àwọn yóò jọ pín owó tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí náà lẹ́yìn tí wọ́n bá ti lè rí wọn jí gbé. Lọ́jọ́ kẹrin, ìyẹn ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2026 yìí ni wọ́n yọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta kúrò nínú ìgbèkùn lẹ́yìn ìjà alágbára kan tó wáyé láàrin ikọ̀ àwọn ọlọ́pàá tó ń dẹ́kun ìwà ìgbésùnmọ̀mí tí wọ́n ń pè ní FIDIRT, Federal Investigation Department Intelligence Response Team, pẹ̀lú àwọn ẹrúukú tó jí wọn gbé tìbọntìbọn, níbi tí ọ̀pọ̀ ọmọ Yorùbá ti gbàgbọ́ pé àwọn Fúlàní ni wọ́n máa ń jí àwọn èèyàn gbé.
Láìmọ̀ pé OPC.
Ìyàlẹ́nu ló jẹ́ pé Yorùbá làwọn tó jí Ọláìdé àtàwọn ọmọ rẹ̀ gbé. Ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress, OPC pàápàá ni wọ́n, gẹ́gẹ́ bí àwọn náà ṣe fẹnu ara wọn jẹ́wọ́. Nínú ilé kan níbi tí wọ́n ń pè ní Lakon Estate Lágbègbè Ayégun lọ́nà Olójúoró nìbàdàn ni wọ́n gbé àwọn ẹni ẹlẹ́ni pamọ́ sí, láìmọ̀ pé àṣírí ilé ìkọ̀kọ̀ náà yóò padà tú sí àwọn agbófinró lọ́wọ́.
Ọlọ́run ṣeun.
Ilé ọ̀hún kì í ṣe ibi tí ẹnikẹ́ni lè kú gìrì wọ̀. Ìdí ni pé ọ̀nà kan ṣoṣo ló wọ ibẹ̀ láti ìgboro Ìbàdàn. Díẹ̀ nínú wọn sì farapamọ́ síbì kan lágbègbè ọ̀hún pẹ̀lú ìbọn ńláńlá tí wọ́n ń ṣọ́nà láti rí i dájú pé eéṣín kò ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ sọ́nà inú ilé ọ̀hún. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, wọ́n tún ní èèyàn tó ń bá wọn dáná oúnjẹ lọ́tọ̀. Oúnjẹ tí obìnrin náà bá sè ni wọ́n ń jẹ pẹ̀lú àwọn tí wọ́n mú nígbèkùn níbẹ̀.
Ó yẹ kán mú obìnrin yẹn. Àwọn abíyá.
Lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ tí gbogbo ìmọ̀ àti ète
Ah, ta ló ń pè wá? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n ti se oúnjẹ tí wọn yóò jẹ lálẹ́ ọjọ́ náà, wọ́n sì ti jókòó ti ìrẹsì funfun pẹ̀lú ọbẹ̀ ata díndín àti ẹyin sísè. Ǹjẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí í jẹun làwọn ọlọ́pàá dé tìjàtìjà. Wọn ìbá ti farabalẹ̀ jẹ ìrẹsì wọn ṣáájú àkókò tí àwọn ọlọ́pàá bá wọn lálejò yìí. Ìró ìbọn tí wọ́n ń gbọ́ léraléra ni kò jẹ́ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀. Oúnjẹ wẹ̀ níbi tí wọ́n ti ń fi ìbọn pèrò sọ́kọ̀ ọkọ̀ ọ̀fẹ́ tó ń lọ sájùlé ọ̀run. Àwọn agbébọn tó ń dáàbò bò wọ́n ni wọ́n yìnbọn sí àwọn ọlọ́pàá tó wá láti fún àwọn tí wọ́n mú nígbèkùn ní ìdáǹdè, tó fi di pé ọ̀rọ̀ náà di ogun tààrà láàrin àwọn ọmọ ogun ajínigbé àti ikọ̀ agbófinró ìjọba. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn ọlọ́pàá yìnbọn pa méjì nínú wọn, àwọn yòókù fẹ̀yìn rìn, wọ́n sì pòórá sínú igbó tó wà lágbègbè náà. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò àbẹ̀wò sí ilé ọ̀hún, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ìbọn tí wọ́n ń pè ní pump action mẹ́ta pẹ̀lú ọta 14 àti oògùn abẹnugọ̀ngọ̀ ni wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà. Lára nǹkan tó ní wọ́n tún bá lọ́wọ́ wọn ní àáké, hámà, àwọn ìbòjú méjì, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota aláwọ̀ eérú tí kò ní nọ́mbà pẹ̀lú àwọn oògùn olóró tó máa ń jẹ́ kí èèyàn ṣìwàhù bí ajá dìgbòlugi.
Ṣé ń gbọ́?
Oúnjẹ tí wọ́n gbé kalẹ̀ láti jẹ òun sì wà níbẹ̀ di àsìkò tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá kó àwọn oníròyìn lọ síbẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2026 yìí. Gẹ́gẹ́ bí CP Abímbọ́lá ṣe ṣàlàyé, ó ní gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè ti ṣe kéde rẹ̀ ṣáájú, ọwọ́ wa ti tẹ àwọn tó jí abilékọ Adégòkè gbé pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Orúkọ àwọn olórí wọn ní Wálé Abọ́láléwá, ẹni tí àwọn olólùfẹ́ ẹ̀ tún mọ̀ sí Olóró, pẹ̀lú Dáre Oyèdélé tí wọ́n ń pè ní Solution. Àtúnmú méjì nínú àwọn tó bá wọn ṣètò ilé tí wọ́n gbé àwọn èèyàn náà pamọ́ sí. Orúkọ àwọn eléyìí ní Sẹ̀míù Ìṣọ̀lá, ẹni ọdún 39, 39, àti Adéyẹmí Ayọ̀bámi tí òun jẹ́ ẹni ọdún 35, 35. Gbogbo wọn wà lákàtà wa báyìí tí wọ́n ràn wá lọ́wọ́ nínú ìwádìí wa tó ń tẹ̀síwájú. Olóró, ọ̀gá àwọn afurasí ajínigbé tí ọwọ́ tẹ̀ yìí, pẹ̀lú ògbólógbòó ọ̀daràn kan tó ń jẹ́ Abọ́lájí Àlèṣe, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí BJ, ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ́ mú fún ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́dún 2022 kí wọ́n tó padà sídìí ìwà ọ̀daràn náà lẹ́yìn tí wọ́n jáde lọ́gbà ẹ̀wọ̀n. Aláròyé gbọ́ pé Abọ́lájí Àlèṣe yìí, ẹni tí ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ fún ìgbà àkọ́kọ́ lọ́dún 2016, ló kọ́ Olóró níṣẹ́, ó sì kọ́ iṣẹ́ ọ̀hún yanjú débi tí èèyàn mọ iṣẹ́ dé.
Ó kọ́
Ó kọ́ṣẹ́ gba master degree.
Nínú àwọn tí ọwọ́ tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àbúrò Adélábù àtàwọn ọmọ rẹ̀ yìí, Olóró nìkan ni kò sọ̀rọ̀. Níṣẹ́ ló sọ orí kọ́ nínú ọkọ̀ àwọn ọlọ́pàá bí ẹni tó ti fẹ́ kú. Ara iṣẹ́ tó sì kọ́ lọ́wọ́ Àlèṣe tó ti ṣẹ̀wọ̀n fún ìgbà bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ ìjínigbé nìyẹn. Tẹ́ ò bá gbàgbé, irú ọgbọ́n yìí ni Àlèṣe náà dá nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ ẹ́ ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2025, lẹ́yìn tí òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ jí ìyàwó ọba kan gbé ní ìpínlẹ̀ Èkó. Òun nìkan ni kò sọ̀rọ̀ nígbà náà, tó jẹ́ bí èèyàn bá bi léèrè ọ̀rọ̀, níṣe ni yóò bẹ̀rẹ̀ sí í húkọ́ tí yóò máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu bí ẹni tí kò ní lo ìṣẹ́jú kan sí i mọ́ láyé. Ẹni tó bá rántí afurasí ajínigbé tó ń lo oògùn abẹnugọ̀ngọ̀ tí wọ́n ń pè ní Àbèrè ní ìpínlẹ̀ Ògùn yóò mọ irú èèyàn tí wọ́n ń pè ní Àlèṣe tàbí BJ, tí í ṣe ọ̀gá Olóró nídìí iṣẹ́ ìjínigbé. Irú ọgbọ́n BJ yìí ló jọ pé Olóró náà ń dá fáwọn ọlọ́pàá báyìí. Irú àwíjàre àìlera báyìí làwọn afurasí ọ̀daràn wọ̀nyí máa fi ń kẹ́wọ́ láti rí ojú rí àwọn adájọ́ gbà ní kóòtù. Pẹ̀lú bí àwọn yòókù tó lọ́wọ́ nínú ìjínigbé yìí ti ṣe na pápá bora pẹ̀lú ọgbẹ́ ìbọn tó ti wà lára wọn.
Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá rọ gbogbo ilé ìwòsàn àtàwọn òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ náà láti fi ẹjọ́ ẹnikẹ́ni tó bá gbé ọgbẹ́ ìbọn wá sọ́dọ̀ wọn fún ìtọ́jú sun àwọn ọlọ́pàá lẹ́yẹ òsọ̀kà.
Ṣe é gbọ́?
Ọ̀làwálé Àjàó ló ṣàkójọ.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ ṣàgbọ́ pé àwọn ọmọ ìlú ẹkùn, ẹ dẹ̀ gbọ́ wípé àwọn ọmọ Àmọ̀tẹ́kùn. Kí ibà wá ṣàlàyé fún wa ìbéèrè tí ò fàjà. Ṣé mo pé bàbá mi ní bá mi ò bá yín jà, mo kàn fẹ́ kẹ́ wá ṣàlàyé because fídíò yìí sìn ó ti jáde, kì í ṣọ̀rọ̀ 3 days. Ẹ dẹ̀ dákẹ́, ẹ address issue yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àkàtà ọ̀tá Sunday Igboho ní irú ẹ̀sùn báyìí ṣẹlẹ̀ sí, Ìbà Gani Adams, ẹ ti grant interview 10. Tí bá parọ́, ẹ̀yin màmá mi, ẹ bá mi kọ sí comment section. Ẹ ti grant interview tó ẹ̀mẹ́wàá, ẹ ti lọ jójó àrà, ijó ọ̀tẹ̀, ijó àbòsí, ijó àràmàǹdà ìbànújẹ́. Ẹ ti lọ jó lágbo, ẹ ti ju agbádá 1,500, ẹ ti máa jubilate, ẹ ti máa ní ṣé ẹ sọ ni ṣèbẹ́ yìí sọ wípé kò sí ohun tí Sunday Igboho ò lè ṣe nítorí owó. Àwọn ọmọ ẹ̀ ni wọ́n kidnap yẹn torí owó. Ọlọ́run wá gbògo fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ọlọ́run pa ọ̀tá mọ́ lórí ayé ẹ̀, Ọlọ́run pa ọ̀tá lẹ́nu mọ́ lórí ayé Sunday Igboho. Ìbà Gani Adams, ẹ wá fún wa ní nǹkan tó ṣẹlẹ̀. Àṣírí tó tú yìí, ẹ gbọ́dọ̀ ṣàlàyé fún wa. Ṣé bí Aláròyé ṣe sọ, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ṣàkọ́ ni mo sọ, Aláròyé ló sọ wípé àwọn ọmọ OPC ni. Ẹnu ire òdẹ̀kun àwọn OPC, ẹnu burúkú náà ni wọ́n fi ń kún wọn tẹ́lẹ̀. So a fẹ́ gbọ́ ilé náà kí wọ́n bá wa tọ̀ mọ́lẹ̀ sí i. Ẹ má gbàgbé o, voice video tí mo fẹ́ play, ẹ̀yin lẹ sọ̀rọ̀ ńbẹ̀, ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ gbọ́. So ẹ̀yin tẹ́ lè sọrú eléyìí, ó yẹ kẹ́ lè sọ títa àwọn ọmọ yín tó ṣẹlẹ̀ yìí náà, kẹ́ lè sọ fún wa. Ẹ má gbàgbé pé gbogbo lowó Lady K African Store, gbogbo lowó ni wá ń bí o, gbogbogbò là ń tà. Ẹ ó yá, Ibà, ẹ gbóhùn sókè.
Owó ni ọ̀wọ́ yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Ṣé ń gbọ́ o? Ibà ló ń sọ̀rọ̀ o.
Unconfirmed report, àwọn kan dáa sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè. Mi kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò. Ìyẹn gbàgbé Sunday. Owó ni ọ̀wọ́ yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan dáa sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè.
Unconfirmed report.
Mi kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò. Ìyẹn gbàgbé Sunday.
Now, Ìbà Gani Adams, ẹ̀yin tẹ́ lè sọ̀rọ̀ eléyìí wípé kí wọ́n gbàgbé pa Sunday, ẹ̀yin èèyàn mi ò bá tìjà wá o. Ó kàn jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ń sìn, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá jẹ́ pé tòótọ́ la fẹ́ tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀ láwùjọ, mi ò bá tìjà wá o. I come in peace. Ìbéèrè ni mo wá bi Ìbà Gani Adams léèrè because mo rí pé àtijọ́ tí kinní ti ṣẹlẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀. A dẹ̀ lè máa fi ọwọ́ bo ìbòkúbò. Tó bá jẹ́ ti tèèyàn kan ni, àwọn ọmọ OPC á ti tú yáyá, wọn á ti tú yáyà síta. Olórí wọn gan á ti máa jó kiri party, olórí wọn á ti máa grant interview kiri. Ìwọ tó dé lè mú olórí OPC tó lè sọ wípé Sunday Igboho kò sẹ́ni tí ò lè pa torí owó, kí wọ́n gbàgbé nípa ẹ̀, owó ló wà àti political power. Ó yẹ kí irú Ìbà Gani Adams yẹn, tí wọn ò bá kí ń ṣe ọmọ àlè o, tí wọn ń ṣe ọmọ ìrankíran o, tí wọn ò kí ń ṣe abaniláyé jẹ́ o, ẹ rí pé mi ò bú wọn, oríkì ni mo kọ̀ kí o, tí wọn ò kí ń ṣe ìkà ẹni bí apọmọrẹlẹ́wẹ̀ o, ó yẹ kó lè wá sọ síta àwọn ọmọ OPC yìí. Àwọn ọmọ OPC tí wọ́n kidnap àbúrò Pẹ̀kẹlẹmẹ́s Adélábù àtàwọn ìbejì ẹ̀, tí Aláròyé fi bá wa gbé síta, Tí Aláròye fi pariwo síta, tí èmi àti yín fi mọ̀ ń sìn wípé àwọn ọmọ OPC náà ti ń ṣiṣẹ́ kidnapper, kẹ́ má ṣe gbé ara lé wọn. Ìwọ tó bá wò pé base OPC kan nílẹ̀gbẹ́ lé ẹ, so therefore ọkọ̀ ẹ balẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣí ẹ, I pity you. Àwọn OPC tó wà lẹ́gbẹ̀ẹ́ lé ẹ yẹn gangan, àwọn ló máa arrange bó ṣe máa wá kidnap ẹ. Trust nobody, especially when it comes to OPC. Trust nobody. That is why tó fi jẹ́ wípé olórí wọn ò lè bọ́ síta wá address issue tó wà lẹ̀. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. Ìbà Gani ò lè bọ́ síta wá address issue tó wà lẹ̀, nítorí pé kí ni? Wọn ò lè láwọn mọ̀ wípé àwọn ọmọ àwọn hùwàkiwà. Ibo wa ló ti kọ́ ìwà burúkú? Ibo ni wọ́n ti kọ́ ìwà kọ́ máa dóyàwó níyàwó? Ibo ló ti kọ́ ìwà kọ́ máa kidnap àwọn èèyàn? Kí kidnap tó wá kidnap yìí, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ rí pé mo tún kì í délédélé, mo pọ́n yín lé bàbá ẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, torí kí làwọn ọmọ tí yín ṣe ń kidnap? Torí kí ló ṣe ń dóyàwó níyàwó? Ìjà àwọn ọmọ OPC wà láti tún ìlú ṣe. Kì í ṣe gbogbo OPC o, àwọn tó tẹ̀lé Ìbà Gani Adams ni o. Ọlá ìwà burúkú báyìí tí àwọn OPC rí, òun náà ló jẹ́ kó pín OPC sí méjì. Àwọn èyí tó wá tẹ̀lé Ìbà Gani Adams, Ìbà, ẹjọ́ sà, afẹ́ gbọ́ látọ̀dọ̀ yín, how come táwọn ọmọ yín fi di kidnapper? Ṣé iṣẹ́ kidnapper lẹ́ni kan máa ṣe ni àwọn ọmọ OPC? Ẹ dẹ̀ máa ń sọ fún wa wípé ẹ̀yin ló lórí gbogbo OPC, wípé ẹ̀yin gangan ni. So ó wá túmọ̀ sí wípé àwọn ọmọ yín, ẹ lè wá sọ fún wa ń sìn wípé àwọn ọmọ OPC tó lọ kidnap, wọn ò kí ń ṣe ọmọ Oòduà títí yín o. Ibà, ẹ má jẹ́ àgbọ́ bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ àgbọ́ o. Ọmọ Yorùbá, shine your eyes. Ọ̀gá DPO, mo ti gbé fídíò ẹ̀ wá. Òun dídì lọ kó àwọn Boko Haram wọlé. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, ó wà lórí YouTube mi, ẹ lọ wò níbẹ̀, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Òun dídì lọ ń kó àwọn Boko Haram wọlé láti Niger, láti Chad, láti Mali, kákàkiri, tó ń kó wọn wọlé sínú Nàìjíríà, tó wọ́n uniform sí wọn lọ́rùn, fún wọn ID card, tó dẹ̀ fi wọ́n ṣiṣẹ́ kidnapper. Now OPC tún lélẹ̀, àwọn náà ṣiṣẹ́ kidnapper. Àwọn OPC ta ló ń ṣiṣẹ́ fún? Afẹ́mọ̀ ojú òní tiwa. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ máa sùn, kẹ́kọ̀ọ́ lè mọ̀ wípé trust nobody, trust nobody. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ jí, ẹ má sùn. Ah, wọ́n ti bá mi make arrangement àwọn OPC. Àwọn eléyìí ò fìbọn nìkan ṣe. Tí Boko Haram àbí kidnapper bá lò bọ́, àwọn OPC máa lo oògùn, àwọn OPC máa protect ẹ. Ẹ jẹ́ ìsòótọ́ fún yín, wọn ní protect àwọn gan ló máa kidnap yín. Wọ́n á mú pásì yín lẹ̀ tí kò sí nǹkan tí anybody máa ṣe sí. Wọ́n á mú pásì yín tó gbáski, tó mú yes, tó bad baddest, wọ́n máa mú sílẹ̀, kò sí ohun tí anybody máa ṣe sí. Ẹ wá ra ohun tí mò ń tà á ní sọ jù báyìí lọ. Mo kàn ní kí wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ìbà Gani Adams ni. Bàbá mi ṣáà ni wọ́n. Ẹ bá mi, ẹ wá ṣàlàyé fún wa àwọn ọmọ OPC yìí, ẹni tó rán wọn níṣẹ́ tó fi di pé wọ́n kidnap. Ẹ ṣáà ti ṣàlàyé fún wa pé Sunday Igboho o, kò sẹ́ni tí ó lè pa nítorí owó. Ẹ ṣe sà, àti gbọ́ gbogbo nǹkan tó jẹ́ ká máa nífẹ̀ẹ́ Sunday Igboho náà nìyẹn. Ẹ dẹ̀ tún ṣàlàyé fún wa wípé Sunday Igboho, torí power ló ṣe ṣe gbogbo tó ṣe o. Ẹ ṣe, ó tẹ́ wa lọ́rùn. Gbogbo tá a ṣe nífẹ̀ẹ́ Sunday Igboho nìyẹn. Kọ́ lọ́ máa gba ọmọ Adéyẹmọ lọ́wọ́ wa. Gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ẹ bá mi ṣàdúrà sí comment section fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ bá mi ṣàdúrà fún síbẹ̀, ẹ bá mi ṣàdúrà fún síbẹ̀. Àwọn ọmọ táwọn ọmọ yìí kó, Ìgbòho ló tún gbà wọ́n lẹ̀ o. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi, gbogbo ẹ̀yin tẹ́ ní believe in me, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ má wo ti kámẹ́rà mi bó ṣe ń ṣe ràkọ̀ràkọ̀ o. Bí kámẹ́rà ò sì ṣe ràkọ̀ràkọ̀, ó yẹ kẹ́ ti mọ Lady K. Ẹ bó bá fine lẹ́ni, yóò ugly lọ́la. Ẹ̀bùn ní ara ògo kan tó lọ́ọ́ tún dá mọ́ mi nìyẹn. Kó má di pé ìwọ tó fẹ́ ta cream, báwo wá ní wọ́n ṣe ń wò báyìí? Ẹ̀bùn ní o. Kí lè ní tó ṣú sí àwọ̀ yẹn tún lè change padà.
Kẹ́ ẹ̀ ṣẹ̀ tún wá rí real colour yẹn gangan gangan kó jáde síta. Mo lè tún fẹ́ tan kámẹ́rà sí in next few hours kí gbogbo ẹ̀ tún jáde síta padà. Ẹ̀bùn ní o. Ẹ àwa ń pààrọ̀ àwọn tiwa, bó bá ṣe wo Olódùmarè ló ṣe é ṣe fún wa. Ṣe má fi skin mi, ẹ má fi judge. Ẹ má wò pé because of that ẹ lè get nǹkan tó máa jẹ́ kẹ́ wà pa. Ẹ gbàgbé. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tó bá yẹ pé cream ló ń jẹ́ kí ugly ni, mi ní ugly láàárọ̀ kí n mọ́ lálẹ́. Ṣé bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo sáré ṣiṣẹ́ ni? So ẹ̀bùn ni àti kámẹ́rà gbà mí. So ẹ wá ra àwọn cream tó máa tún skin yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa treat dark knuckle, mo ní cream tẹ́ lè lò tó máa ṣiṣẹ́ fún gbogbo ara yín pátápátá, tí ẹ ní ní issue pẹ̀lú knuckle yín. Ó wà available, standby, ẹ̀yin tẹ́ bá fẹ́. Bákan náà, ẹ̀yin tí ẹ bá fẹ́ white, ẹ gbọ́, ẹ fẹ́ funfun, ẹ fẹ́ white, ẹ wá nídìí cream tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ white, ẹ pè mí, ó wà available. Abẹ́yìn kò fẹ́ light, ẹ wá nídìí set of cream tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ light. Abẹ́yìn tẹ̀ tí wá jẹ́yàn pupa, pupa yíyan wá dàbí mọ́, ẹ wá fẹ́ boost ẹ̀ padà, nǹkan tẹ́ máa lò wà available. Ọlá pé wọ́n ti jẹ́ ká máa gbé supplement wọlé ni, mi bá gbé supplement wọlé fún yín náà, so that tẹ́ bá ń lò, a máa help yín wá láti inú. Ó dáa kéèyàn máa lo supplement. Ẹ̀yin tẹ́ bá lè lọ máa get àwọn supplement, ẹ máa lò wọ́n. Supplement dáa gan, ó dáa gan, ó máa tún help cream láti ṣiṣẹ́ fast. Ẹlòmíì, skin ẹ ti gíràn, skin ẹlòmíì ti gíràn, ẹ máa lo nǹkan sí, lo nǹkan sí, lo nǹkan sí, kó tó jẹ́jà máa change díẹ̀ díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní irú skin bẹ́ẹ̀ yẹn, ẹ lọ máa order fáwọn supplement. Supplement dẹ̀ tún wà lóríṣiríṣi. Ẹ wo tẹ́ máa ra ọ. Ẹ pé mi fún yín lórúkọ supplement kankan, kó má dàbí pé à Lady K bá wọn polówó ẹ̀ ni. No, ó ti gbowó iṣẹ́ tiẹ̀. No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá wá need àwọn cream yẹn, ẹ̀yin daddy tẹ́ bá need àwọn oil tó máa jẹ́ kí skin yín dàbí tọmọ òkókó, tí àwọn ọmọ mi ò ní jẹ yín máa yé, wọn ò ní sẹ́yìn di old cargo sínú ilé, káwọn máa look fresh, àwọn oil tẹ́ lè lò wà. Bákan náà, body soap tẹ́ lè lò, ó wà. Ẹ̀yin tẹ́ bá need body scrub, ó wà. Ẹ̀yin tẹ́ bá need malato soap, ó wà. Ẹ̀yin tẹ́ bá need half caste cream, ó wà. Ẹ̀yin tẹ́ bá need àwọn best cream in town lọ́wọ́ yìí, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá need what is it called, ó gẹ̀dẹ̀ pa mi lórí, gbogbo ẹ̀ṣá ló wà bíbà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá need àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, ẹ wo, mo ti mú àwọn sample lọ́fíńdà oríṣi márùn-ún péré wá sọ́dọ̀ wá ń bíbà. Òun ni. Meanwhile, a dẹ̀ ní more than 20 perfume, 20, more than 20 products ni mo ní. Holy Michael wà, Divine Grace wà, 77 wà, Miss Paris wà, Ọ̀nà Ńlá wà, Back to Sender wà. Back to Sender yẹn, mo ní oríṣi méjì. Mo ní Ọ̀nà Ńlá, mo ní tàjàṣẹ́, mo ní tí ò ṣe tàjàṣẹ́ ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Mo ti ń ka close to 10. Bákan náà dẹ̀ ni mo ní Bíntù. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Bíntù, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Holy Mary, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Chairman, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Papa Ọ̀ṣọ́fà, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Stop Evil, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí Miracle, ó wà. Mo ní more than 20 type of lọ́fíńdà tí gbogbo ẹ̀ dẹ̀ ní iṣẹ́ gidi tí wọ́n ń ṣe. Mo láwọn pure one, pure one tí kò ní iṣẹ́ nínú. Mo dẹ̀ láwọn ètò tún ní iṣẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn tí iṣẹ́ wà bẹ́ẹ̀, mo ní. Ó láwọn pẹ́ẹ̀fù àánú kan tí mò ń ṣiṣẹ́ sí lọ́wọ́. Iṣẹ́ tèmi ò gba kánjúkánjú. Tó bá ti parí iṣẹ́ yẹn, ó ní iye days tí màá fi ṣe, màá wá display wọn. Ṣé àwọn pẹ́ẹ̀fù yẹn, mò ń bọ̀, wọn ò jù báyìí lọ o. Àwọn pẹ́ẹ̀fù tí mò ń sọ pẹ̀, ẹ jẹ́ fún wọn wọ̀nyí. Irú àwọn pẹ́ẹ̀fù báyìí, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, mò ń ṣiṣẹ́ sí lọ́wọ́ lọ fún ìbùkún. Ṣé ọjà kò jábọ́? Ìbùkún, ojú rere àtàánú, wọn ò jù báyìí lọ. You something like this àti àwọn kékèké ilé, àwọn kékèké irú àwọn ilé Destiny, mo ń ṣiṣẹ́ sí lọ́wọ́. Tí bá ti parí iṣẹ́, small small money ni màá tà. Mo dẹ̀ nígbàgbọ́ pé máa rí ìyanu Ọlọ́run. Mo fẹ́ fi ṣe kí ni? Mo fẹ́ fi ṣe promo fún gbogbo ẹ̀yin tẹ́ ra spiritual items lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ ra spiritual items lọ́wọ́ mi, àyè ni mo fẹ́ kẹ́ wá jẹ àǹfààní iṣẹ́ yẹn. Èmi ò kí ń sọ àṣírí iṣẹ́ mi lórí social media ju wípé mo kàn máa ń jẹ́ kẹ́ mọ̀ wípé àdúrà àti àìsùn ìṣòro, ẹ dẹ̀ trust me, bí mo yẹ sọ fún yín yẹn, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa ṣe kí ni, lẹ ṣe máa bá, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. Ó dẹ̀ ṣe kí ni, ó confam ajẹ́bídán.
So gbẹ̀yìn tẹ́ máa ra spiritual items lọ́wọ́ mi, perfume yóò pọ̀ o, mi ò ṣe ju just two dozen lọ o, tíṣẹ́ lọ lórí ẹ̀ lọ́wọ́ o. So ẹ̀yin tẹ́ bá máa ra spiritual items lọ́wọ́ mi, ẹ tètè wá order fún. Ẹ lè make payment sílẹ̀, ẹ dẹ̀ lè má make sílẹ̀. Tó bá ti ready, tí bá ti parí iṣẹ́ yẹn, ẹ ó dìgbà tó Olúwa bá sọ wípé kí bẹ̀rẹ̀ sí ní ta iṣẹ́ yẹn ni màá tó bẹ̀rẹ̀ sí ní ta. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ wá jàǹfààní ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá need àwọn iṣẹ́ àánú, iṣẹ́ ìṣẹ́gun, àṣínà ìbùkún, ayé wa ò gbọ́dọ̀ wà bákan náà mọ́. We have to make it. Ojú ègò tó fi wò wáyé ó gbọ́dọ̀ di ojú ayọ̀. Tábìlì ìbànújẹ́ tí àwọn ìka ènìyàn tí wọ́n tẹ́ sílẹ̀ níwájú wa yẹn, ọ̀run gbọ́dọ̀ yí padà kó sọ di tábìlì ayẹyẹ. That is God. Ó ń gbọ́ àdúrà, ó dẹ̀ jẹ́ síbẹ̀. So èyí tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àmọ́ tí lóṣẹ́ lóṣẹ́ ó ti sú mi, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ò tẹ̀ jẹ́ kí n nírú àwọn customer bẹ́ẹ̀, ṣùgbọ́n mò ń sọ fún èyí tí ẹ bá ń wò mí, tẹ́ bá wà ní irú position yìí pé ẹ má ṣe bẹ́ẹ̀. Ogun tẹ́yìn ń jà, tẹ́ rò wípé tẹ́ bá ti wẹ ọṣẹ láàrin 7 days, 9 days, 21 days or 14 days, ó yẹ kó ogun yẹn ṣẹ́. Ṣé bẹ́ẹ̀ lógun yẹn ṣe wọnú ayé yín? Abẹ́mọ̀ wípé ẹni tó plant ogun sínú ayé yín, ó wẹ̀ tiẹ̀. Ó ibẹ̀ ni ẹ jókòó sí, ó wẹ̀ tiẹ̀. Tó bá wá rí pé òun wẹ̀ tiẹ̀, kò germinate, kò ṣe iṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ tó, òun náà wò pé kí ló ṣẹlẹ̀. Tó bá wá rí wípé yes, ẹ̀yin náà ti jáde sọ́rọ̀ ara yín, orí àtẹlẹ àtútù aṣọ agbára ẹ̀yà àtútù wọ̀. Ẹ̀yin lẹ̀ wá ní jẹ́ kó sun yín, lẹ̀ wá ní jẹ́ kó rẹ̀yìn. Tí ẹ̀yin náà bá wá múra bí ọmọ ogun ìgbàlà, ẹ máa ṣẹ́gun ẹ̀, ẹ máa ṣẹ́gun ẹ̀. Ẹlòmíì kò nídàá ti lo lọ́fíńdà àánú, ẹlòmíì ò nídàá ti lo ọṣẹ àánú, ẹlòmíì ò nídàá ti tọ́ oyin lá, because mo máa ń ṣiṣẹ́ oyin fáwọn èèyàn náà. Ẹlòmíì ò nídàá kókò wo iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ arọ́bí ìtúwọ́, òun ló kàn nídàá ti wẹ̀, ló bá tán, lọ́nà bá bẹ̀rẹ̀ sí ní ṣe fún. Àwa tún padà máa bẹ̀rẹ̀ pé ṣọ́ọ̀ṣẹ̀ ìbùkún lọ́ṣẹ tóun wẹ̀ yẹn ni. No, ọṣẹ ìbùkún kọ́, ọṣẹ ìṣẹ́gun ni. Ogun yẹn ṣẹ́, làánú yẹn ṣe fọhùn. Tí ogun ò bá ṣẹ́ nínú ayé ẹ̀dá, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, àánú ò lè fọhùn. Ẹ gbàgbé, èyàn kàn máa rí flash àánú yẹn ni. Ẹ mọ orú ẹ bí ìgbà tí mọ́tò bá ń flash lọ, béèyàn ṣe máa máa rí nìyẹn. Lórúkọ Jésù, ogun ayé gbogbo wa ṣẹ́, àánú á fọhùn nínú ayé wa. So ẹni tí tẹ bá fẹ́, máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Káwọn padà sórí African food. African food, mo rò bí a kì í gbé wa lọ sí inú African store wa ni o, kẹ́ lè mọ pọ́pọ̀ yẹn yẹ. Kì í ṣe wọ́n bá tẹ̀ ẹ́ rí nìkan. Mi ò kàn mọ why mo máa ń like àti jókòó sọ́wọ́ wájú bíbá. Kò dẹ̀ túbọ̀ sí nǹkan méjì. Tí n bá wà nínú lọ́hùn yẹn, tí bá ti rojọ́ gbàgbé mi ní mọ̀gbà táwọn èèyàn máa wọlé sí bíbá. Ká ní entrance méjì ló wà ní, màá ní tí bá ti fẹ́ ṣe program nínú lọ́hùn, kí n ti bíbá, but entrance ẹyọ kan náà ni, ẹyọ kan ní mi ìdẹ̀ lè tí kí ni mo wà nínú lọ́hùn. Àfi tí n bá rí fèèyàn síbí ni mo lè wà lọ́hùn. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo African food wa ó wà. Irú woro, irú tó ta sánsán, tó dùn dáadáa is available. Ẹ lọ fi ṣe rice onírú kẹ́ gbádùn ẹ̀, àbí kẹ́ lọ fi rò fọ́, àbí kẹ́ lọ fi ṣe ẹ̀gúsí, àbí kẹ́ fi ṣe ewédú, àbí kẹ́ fi ṣe ilá, kẹ́ wá mọ̀ pé Jésù lọ́ba. Oúnjẹ aláyọ̀, ìfọ̀kànbalẹ̀ ló bá dé. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger, ginger wa ti fẹ́ tán. Actually, lágbára Ọlọ́run, máa bá wa ship ginger very soon, but mi lè sọ pé gbà báyìí. Tí n bá ṣe mistake, ginger wa tó kò ju méjì lọ. We have just two left. Kò ń dilẹ̀ ajẹ́bídán ni òun ni. Méjì péré ló ṣẹ́kù, méjì péré ló kù. Ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ kàn sí mi, ó wà available, ó wà available. Bákan náà, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti ready àti rajà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pè mí. Mo fi Elédùmarè, mo fi gbogbo dáadáa tẹ́ wà láyé yín, mo fi bẹ̀rù. Tẹ́ ẹ bá tí ní owó tẹ́ fẹ́ fi rajà lọ́wọ́, àbí tẹ́ bá tí rí lẹ́ni tó máa bá yín ṣe owó nítòsí yín, ẹ jọ̀ọ́, ẹ má pè mí. Mo go through a lot recent. Ọlọ́run ló ní pé kí n má jókòó ti nǹkan ẹyọ kan wípé à tí customer ìbá ti sanwó ni màá rówó fi bọ́ àwọn ọmọ dọ́sìnì tó wà lọ́wọ́ mi. Ìyá ìbá jẹ́ ọ̀tá mi pa. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa wá fi ẹnu de ọjà mi mọ́lẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nù, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lady K, mo fẹ́ ra kíní, mo fẹ́ ra kíní. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni mo máa sọ fún yín pé ṣé kí n pack ẹ̀, kó má di pé customer máa wọlé, wọ́n máa rà, ẹ wá ní kí bá yín pack ẹ̀, kí n má ta ọjà yín o. At the end of the day, ẹ̀ ní bá mi rà. Ẹ rò bẹ́ẹ̀ yọ̀ mí jẹ. Ẹ bá ti bá gbogbo èèyàn ṣe, Ọlọ́run gbọ́. Ẹ tẹ́ bá bá mi ṣe, tẹ́ bá mu jẹ, á jẹ́ pé mi ò sí Ọlọ́run, because punishment lẹ fún mi. Ọjà tó yẹ kí n ti tà lọ, ẹ̀yin èèyàn, tó yẹ kí n ti tà lọ, ẹ wá fẹnu tie ẹ̀ down. At the end of the day, ẹ wá sọ pé ẹ fẹ́ mọ́ no. Ẹ ti kọ́ mi o. Kò sí anybody náà tó lè ní Lady K, mo fẹ́ relé, mo fẹ́ relé, mo fẹ́ relé, màá lọ send owó sí kí wá pack ẹ̀ mọ́. Kò lè ṣẹlẹ̀ mọ́. Tí bá rówó, màá pack ọjà yín. Ẹ bá dẹ̀ wá rajà láàárọ̀, kẹ́ ẹ wá send owó lálẹ́, kẹ́mi wá ti ta ọjà yẹn fẹ́ lómi lọ́sàn-án, wàláì tàláì, máa dá owó yín padà fún yín. Ẹ mọ̀ pé mi ò ṣeré. Àlẹ́ ní kí ìkànnì ẹ̀ mo dẹ̀ ti gbẹ́mi lèmi gan sọ fún yín pé ìkànnì yín àjẹ́ ni yín. Màá bú ẹkú mọ̀ pẹ́nu mi mú, màá bú ṣége, màá wá yọ ìkọ́ra àwọn kan, màá yọ lára yín. So ẹjọ́ ẹ̀yìn ìyá mi, ẹ̀ ní ṣe burúkú. Tẹ́ bá tí ready àti fẹ́ rajà, ẹ jẹ́ má sọ fún mi pé Lady K, ó yá, pack ọjà mi, màá send owó nísìn. Ẹ jọ, ẹ jọ, kò ní dáa kí wá wá sórí social media kí wọ́n máa sọ àmàlà pé àṣàwọn tó bára jà náà ló ń sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ ṣe fún mi lẹ́yìn, àwọn ayé ò mọ̀. Mi wá mọ reason why tẹ́ fi ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò níṣẹ́ mi, mi ò lẹ́ni tó máa fún mi lówó. Tí bá gbégbá bára lórí social media ń sìn, ẹ bú mi. Àbẹ́yìn tẹ wá ní diaspora, ó dáa, tẹ́ bá ti mọ̀ pé ní bú mi, ẹ fún mi ní super sticker sísàlẹ̀ program tá à ń ṣe. Ẹ ra super sticker, $5, $10, $20, $50, ẹ rà sí comment section fún mi, ẹ rà síbẹ̀ fún mi. Ojú òní tì í. Ẹ ṣàánú ajé náà, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ jọ̀ọ́, ojú òní tì í. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tó wù láti bá mi rajà ṣùgbọ́n tó kù díẹ̀ káàtó fún, tó bá jẹ́ tòótọ́ ni mo jẹ́ ìríjú àti ikọ̀ Ọlọ́run, gbogbo yẹn máa ráàánú gbà. Tó bá jẹ́ tòótọ́ mi ò mú nǹkan mi mọ orúkọ Jésù ọmọ Ọlọ́run, ẹ ráàánú gbà. Ibi tẹ́ máa ti máa mú owó báyìí, tẹ́ ti máa fi rajà lọ́wọ́ mi, ibẹ̀ ò ní gbẹ. Mo máa ń ṣàdúrà fún gbogbo àwọn customer mi pé Olúwa, gbogbo àwọn tó ń rajà lọ́wọ́ mi, má jẹ́ kó regret, because tó bá regret, wọ́n á sọ fẹ́ lómi, wọ́n á sọ fẹ́ lómi, sọ fẹ́ lómi, sọ fẹ́ lómi. Ibi tẹ́nu wá dé, ẹsẹ̀ ò débẹ̀. So it's one of my best prayer points, one of my prayer points tí mi ò kí mix ní gbogbo júmọ́júmọ́ ayé mi pé Olúwa, àwọn tó ń rajà lọ́wọ́ mi, má jọ kábàámọ̀ pọ̀ rajà lọ́wọ́ mi. Mi ò ń miss àdúrà yẹn. Kí n má gba gbogbo àdúrà, àdúrà ẹ̀yìn ọ̀kan epo, Olúwa, gbogbo àwọn tó ń bá mi rajà, má jẹ́ kí wọ́n kábàámọ̀ pọ̀ rajà lọ́wọ́ mi. Mi ò miss ẹ̀ torí pé kí ni? Ìdùnnú yín ní ìdùnnú mi. Kò sí ní táwọn èèyàn bá pè mí, tó bá fún mi ní review, àwọn tó máa ń fún mi ní review both for spiritual àbí aṣọ, pé àmúlẹ̀ka aṣọ mi, Lady K, cream mi, tẹ bá rí mi, mo máa dẹ̀ ti change láàrin ijọ́ mélòó. Èmi tún máa ń fi, especially when it comes to àwọn ọjà kan, màá tún máa sọ fún àwọn customer pé ẹ jọ̀ọ́, ẹ fún mi review o, ẹ jẹ́ kí n mọ bó bá ṣe ń lọ sí o. So kò sí tó bá ń sọ fún mi, mo máa ń dúpẹ́. Ọlọ́run rí mi, mo máa ń dúpẹ́. Olúwa ò ṣe, Olúwa ò ṣe. Especially tó bá tẹ̀ wá jẹ́ pé inú ilé ni mo wà lásìkò tí àwọn èèyàn bá fún mi ní testimony spiritual items, ó ní ìpèsè tí mo máa ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ sí ọba àwọn ọba lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́ bá ṣe sọ fún mi báyìí, mo ti náwó gbé lọ́fíńdà mi, mo ti wọ́n síbi tó yẹ kí wọ́n sí pẹ̀mí mímọ́. Ẹ ṣé, abiyamọ ọ̀run, ẹ ṣé o, mo dúpẹ́ o. Tí bá lè jẹ́nu ṣọ́ọ̀bù náà mo wà, tó bá fi pè mí, tó bá sọ fún mi, mo ti fi ohùn mi, mo ti fi sọ kí ni, mo ti fi sọ gbèsè ọpẹ́. Bí tèmi ṣe rí nìyẹn. Ṣùgbọ́n èyí tẹ máa ń rò pé bóyá wá lè wá ṣèkà fún mi, ẹ̀yin olú Ọlọ́run mi nídàá ti ṣépè fún yín, ṣùgbọ́n Ọlọ́run wà lórí ìtẹ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bá wa ṣe ètò, ẹ bá mi like, ẹ wá ra ohun tá à ń tà gbogbo lòwò African store. Ojú òní tí ẹ̀ ní wọ́wọ́ tí ibi tẹ́gbẹ́ yín bá ti náwó, ẹ̀ ní bá wọn náà jó bẹ́ẹ̀. Ire o.